Ìyàwó ẹ yá, ìyàwó ẹ ó yáwó, ìyàwó ìwọ àfà ó yáwó lọ́wọ́ Kìrìsìtẹ́nì, ìwọ Kìrìsìtẹ́nì ó yáwó lọ́wọ́ ìyàwó aláàjì. Owó tí wọ́n kó wá fún ẹ, tí wọ́n wá yá ẹ láti company yẹn, Kìrìsìtẹ́nì ló kó wá, mùsùlùmí ló kó wá. Ẹ̀ ń bára yín ṣe lórí ọrọ̀ ajé, ẹ̀ ń bára yín tajà lọ́jà, ẹ̀ ń bára yín lo ìfẹ́ lọ́jà. Tẹ́ ẹ bá ti wá gbọ́rọ̀ ẹ̀sìn báyìí, gbogbo ìrìn àjò yín máa máa dàrú nínú ẹ̀sìn. Ṣẹ́yìn lẹ́nu Islam ni? Ṣáwa la ní Christianity ni? Wọ́n fi júwe ọ̀nà ọ̀run fún wa ní kò dẹ̀ sẹ́ni tó. Mo fẹ́ béèrè question kan lọ́wọ́ yín. Gbogbo àwọn ṣéwù tó ti kú, ibo lẹ́mọ̀ tí wọ́n wà? Don't deceive yourself. Gbogbo àwọn Apostle Ayọ̀ Babalọ́lá tó kú, bàbá Àbíyè tó kú, Babájídé tó kú, bàbá.
A kí gbogbo ẹ̀yin olólùfẹ́ apàdà sórí ìkànnì Yorùbá Space TV, níbi tá a ti máa ń mú àwọn ètò àti ìròyìn wá fún yín lólókọ̀ òjọ̀kan, gbogbo tó ń ṣẹlẹ̀ káàkiri Nàìjíríà, pàápàá nílẹ̀ Yorùbá tiwa. Ẹ wo, tó bá jẹ́ ìgbà àkọ́kọ́ tí yín rè lórí ìkànnì yìí, ẹ bá wa subscribe, ẹ sì má gbàgbé láti tẹ bọ́tìn kékeré tó dàbí àgbo yẹn tí yóò máa ta yín lólobó ní gbogbo ìgbà tá a bá ti mú fídíò tuntun wá síta. Ẹ wo, èyí tá a tún fún wá fún yín lónìí, àrà ọ̀tọ̀ ni. Ó yá, ẹ wá lọ wo bó ṣe ń lọ, ẹnì ṣó níbẹ̀.
Anyway, mo ṣàmọ̀ wípé a ò ní bà country yìí jẹ́ because of our religion mentality. Ṣàmọ̀ bí wọ́n ṣe ń ṣẹ̀sìn ṣá. Mo tiẹ̀ ń wò pé ṣé Kìrìsìtẹ́nì lè rí ibi, kí ni mo ń sọ náà, ṣé Kìrìsìtẹ́nì lè rí ipò gidi dìmú ní country yìí ṣá pẹ̀lú ìwà wa yìí? Ṣé a lè rí ibi dé ṣá? Ṣé Kìrìsìtẹ́nì lè rí ibi kan pàtàkì gbámú? Ṣẹ́mọ́ tó ń finish wa? Ṣẹ́mọ́ tó ń finish wa? Self-centered ló ń finish àwa Kìrìsìtẹ́nì. À ń pariwo, à ń wí, à ń ṣe gbogbo ẹ̀. Mi ò wá, in fact, níbi tó dé yìí, níbi tó dé yìí, níbi tó dé yìí, àìsí regulation ní Pentecostal ló ń destroy many things. À ń pariwo, à ń pariwo, à ń pariwo, à ń pariwo. Gbogbo yín, bí ìgbà tí ọ̀pọ̀lọpọ̀ wa ń kọ́ ilé sórí ìpìlẹ̀ tó máa padà yẹ̀ wá gbálẹ̀ at the end of the day. Ṣàdúrà là ń gbà. Let's continue praying that prayer. Ṣé sọjí ni gbogbo wa ń ṣe? Let's continue doing that revival. Ṣẹ́rí ọjọ́ tí ilé bá máa yẹ̀ gbálẹ̀, ẹni tó máa gé kagẹ́ máa pọ̀ lọ́jọ́ yẹn, because àwọn bàbá wa Yorùbá sọ wípé orí báyìí lomi ti ń ṣàn délẹ̀, tó túmọ̀ sí pé ohun tó bá ṣẹlẹ̀ lókè ló máa ba gbogbo ìsàlẹ̀ jẹ́. Ọ̀rọ̀ wa ti wá di wípé bí pásítọ̀ eléyìí tí ò bá tètè make ẹ̀, èyí tó ti make ẹ̀ yẹn, preaching tiẹ̀ ni pé ẹni yẹn ò lè rọrùn wọ̀. Now, bí pásítọ̀ eléyìí bá ti make ẹ̀, preaching tiẹ̀ ni pé àwọn tí ò tètè dìde yẹn, wọn ò mọ Ọlọ́run. Bí pásítọ̀ eléyìí bá ti travel lọ sí country bíi mẹ́rin márùn-ún, tiẹ̀ ni pé Ọlọ́run gbà fún un. Eléyìí tí ò kúrò ní oko, ṣé oko dádì mi ni mò ń pè oko ìbẹ̀lẹ̀ fún ẹ, torí mi ì fẹ́ dárúkọ ìlú anybody, tí ò kúrò ní oko ìbẹ̀lẹ̀ fún dádì mi yẹn, wọ́n á máa sọ wípé ìyẹn ò mọ Ọlọ́run, kò mọ bó ṣe ń rọ́ Ọlọ́run. Èyí tó ń lọ private jet, èyí tí ò tí ì lò, ó ní kò lè rọrùn wọ̀. Eléyìí tí ó ti ń lò, eléyìí tí ò lò, ó ń sọ wípé ìyẹn ò mọ̀nà tó máa fi lò. Àwa ń wí gbogbo ẹ̀ jangan jangan. Now, ẹ má bínú, ṣé a lè rí ipò gidi kan dìmú ṣá? Because gbogbo ipò Nàìjíríà tá à ń bọ́ sí, we are getting there by luck. Do you know the problem we are facing? Problem yẹn lélẹ̀. Nígbà tí bàbá wa kan sọ̀rọ̀ ní ọjọ́ kan tí wọ́n lanu sọ̀rọ̀ pé gbogbo ẹni tó bá ti lè béèrè nǹkan lọ́wọ́ àwọn ní orúkọ Allah, láyé àwọn ò ní ṣe. Does that make sense? Pé ẹni tó bá béèrè nǹkan lọ́wọ́ àwọn ní orúkọ Allah, láyé àwọn ò ní ṣe. Ẹ dẹ̀ wá believe pé tí ẹni yẹn bá wá dé òkè, tó bá dé òkè, ẹ believe pé kì í ṣe ohun tó ti ní lọ́kàn yẹn náà ló máa fi bá gbogbo ìlú lò, tó dẹ̀ mọ̀ pé àwọn kan wà nílùú yẹn tí wọ́n ń porúkọ Allah. Nígbà tí ẹnìkan sọ wípé ìlú kan ò sí fún oníṣẹ̀ṣe, wípé àwọn nìkan làwọn nílùú, ṣé ẹ expect kí irú ẹni yẹn dé ipò president, àbí kí irú ẹni tó jẹ́ ọmọ ẹni yẹn àbí ẹni tó wà lábẹ́ ẹni yẹn kó dépò president, kí ẹ wá expect pé kí irú ẹni yẹn kó má ṣe ti gbogbo àwọn ẹlẹ́sìn míì mọ́ṣẹ́? The problem we are facing is in our mind. And má gbàgbé pé whatever we see sometimes ló máa lọ sínú kíni o.
Ló máa lọ sínú brain. Ohun tí ojú bá catch nínú ìṣe ló máa lọ sínú brain. Ohun tí brain bá rò, tí ò bá rò tán, tó pick, ló máa sọ sínú mind pé kí mind máa rò. Ṣẹ́rí tí mind bá ti ń rò, tí ò bá tètè throw it out, eléyìí tí ò dá ń bẹ̀, tó bá ti lè bọ́ sínú heart, ó máa máa pump pẹ̀lẹ́jẹ̀ ni. And mind you, ó di ọjọ́ tí ẹ̀jẹ̀ bá kúrò lára ẹni yẹn tán kí ìrònú burúkú àbí ìrònú rere yẹn kó tó jáde lára ẹ̀. Tó bá jẹ́ pé dáadáa lórí rò tó pass sínú heart tí à ń pè ní ọkàn, ẹni yẹn ti wà òkè. Tó bá dẹ̀ jẹ́ wípé àìdáa náà ló rò tán tó pass sínú kínní, because whatever that is in the heart flow with the blood. Ìyẹn ló fà tó jẹ́ wípé ohun tí àwọn gbogbo àwa ẹlẹ́sìn, yálà Kìrìsìtẹ́nì, Mùsùlùmí, ìṣẹ̀ṣe, gbogbo ohun tí a ti rí láti ọ̀dọ̀ àwọn bàbá wa àbáwọn tó gbélé wa lọ́wọ́, ó wá wọnú ọpọlọ wa, ó wá wọnú èrò. Kàkà ká wá rò dáadáa, ká wá yọ ọ́ lọ́tọ̀ọ̀tọ̀. Ṣé ẹ mọ̀ wípé ìyàtọ̀ wà láàárín pé kí n wà ní ìhòòhò àti kí n wọṣọ? Gbogbo aṣọ kọ́ ni mo lè wọ̀, gbogbo aṣọ kọ́ ni mo lè fi bo ìhòòhò mi, ṣùgbọ́n mo lè faṣọ bo ìhòòhò mi. Mo wá lè jáde síta kí colour aṣọ oríṣi 20 kí n pàdé ẹ̀ lórí títì, káṣá àti bo ìhòòhò ni. Ṣẹ́rí Ọlọ́run fúnra ẹ̀, ó ní mọ ohun tó ṣe tí ò fi ṣe gbogbo wa ní ẹlẹ́sìn kan náà. Ọlọ́run fúnra ẹ̀, ó mọ ohun tó ń ṣe tí ò fi ṣe gbogbo wa ní ẹlẹ́sìn kan náà. Tí a bá wá ń sọ wípé bí ẹlẹ́sìn kan bá ṣe ẹ̀sìn kan nílùú kan, wípé a máa fi kú trend tí àbí a fẹ́ lọ pa, ṣé a ò ti ní fẹ̀sìn ba Nàìjíríà jẹ́ báyìí? Ẹ má wàá gbàgbé pé púpọ̀ nínú àwọn tó ń sọ ọ̀rọ̀ yìí pé bí oníṣẹ̀ṣe kan bá ṣe nǹkan kan nílọrin àbí bí oníṣẹ̀ṣe kan bá ṣe nǹkan kan níbì kan, èmi ò ní Ìlọrin ò kì í ṣèlú Mùsùlùmí o, mi ò dẹ̀ nílẹ̀ Mùsùlùmí, ṣùgbọ́n ilẹ̀ Yorùbá ní gbogbo ẹ̀ tí wọ́n bá wa sọ. Ṣé ẹ mọ̀ pé àwọn kan wà lókè tí wọ́n jẹ́ ẹlẹ́sìn bí àwọn tó ń sọ̀rọ̀ yẹn náà? Tán bá dẹ̀ ti wà nípò agbára, ohun táwọn ẹni yẹn bá sọ àsọgbé ni, ohun táwọn ẹni yẹn bá ṣe àṣegbé ni, ohun táwọn ẹni yẹn bá dánwò, wọ́n dánwò, wọ́n dẹ̀ dán tán tí ò sí tó fẹ́ ṣẹlẹ̀. Ìyẹn mo ṣe ń sọ fún wa pé ṣé a máa wá fi ẹ̀sìn ba orílẹ̀-èdè yìí jẹ́ ni? Ní láìní yẹn, nígbà tẹ́nìkan bá sọ pé bàbá forúkọ Allah bẹ òun, òun ò lè ṣe kíni, òun ò lè ṣoore fẹ́ni yẹn. Nígbà tí Buhari wà lókè, ó fún ẹni tó yẹ kó ṣe holiday ní holiday ẹ̀, ó fìgbà Christmas fún Christmas, ó fún ìgbà New Year fún New Year, ó fìgbà Iléyá fún Iléyá, ó fìgbà ìtúnu àwẹ̀ fúngbà ìtúnu àwẹ̀. Ṣé bá a ṣe ń ṣe lọ yìí, ṣé ẹ fẹ́ gbẹ̀sìn tó Buhari yẹn ni? Àbáwọn tiẹ̀ mọ̀ tó ń pè ní Christianity rárá ni? Ohun tí àwọn dìmú ní Islam wọn, ó dẹ̀ jẹ́ president, olúkúlùkù ṣe tiẹ̀. Rate tí gbogbo wa fi ń ṣe yìí, rate tí gbogbo wa fi ń dùn yìí, rate tí gbogbo wa fi ń tá a fi ń lo ẹ̀sìn tí wọ́n mú wá fún wa yìí, ó ti ń go beyond ohun tí a expect. Ó ti ń fa ọ̀tá. Eléyìí tí ń gbé ìran ẹ̀ ṣépè, eléyìí tí ń gbé ẹbí ẹ̀ ṣépè. Fún èmi àti ilé mi o, èmi àtọmọ àtaya, kò sẹ́sìn tí mo lè gbà láyé tó lè yà mí ya ilé mi. Bí wọ́n bá ń sin ohun táwọn ń sìn tí wọ́n ní mi ò ní bá wọn sìn, tí wọ́n bá bá mi sin tèmi, ọjọ́ tí wọ́n bá gbàgbọ́ yé tèmi, wọ́n á wọnú ẹ̀. Tí wọ́n bá dẹ̀ ṣì ń gbọ́ àgbọ́yé tiwọn, kí wọ́n dúró lọ́nà tiwọn. Ìyẹn ò sọ wípé kì í ṣe bàbá mi, ìyẹn ò sọ wípé kì í ṣe ìyá mi. Should I tell you the truth? Iléyà tí wọ́n ṣe yẹn bá ní WhatsApp kìíní mi lọ́wọ́ tó jẹ́ number one, ẹ rí i pé mo fi ijó tí bàbá mi ń jó lọ́jọ́ léyà, mo fi sínú status. Wọ́n ṣọdún nílé mi. We do the right thing as a son there. And mind you, we have a Christian there, we have a Muslim, while we have oníṣẹ̀ṣe. We are both there celebrating our father, celebrating our mother, celebrating our parents, because ìdùnnú tiwọn nìyẹn. Ṣé kí n lọ fi ìkorò ẹ̀sìn tí mo gbà sínú ayé wọn ni nígbà tí wọ́n ń yọ̀ torí ọdún wọn? Ó dáa, kò dáa, wọ́n pẹran, ó dáa, wọ́n pẹran, kò dáa. Ṣe fẹ́ gbòòtọ̀ ọ̀rọ̀ nínú ẹran tí wọ́n pa, mo dá sí. We are I'm among of people. So tó bá máa crucify mi, crucify mi, kò kàn wọ́. It's none of your business. Béèyàn bá sọ pé torí pé mo bẹ́ bí ṣe, torí pé wọ́n ò ṣẹ̀sìn mi, mo bẹ́ bí ṣe, àbí torí pé wọ́n pẹran léyà, mo lọ kí bàbá mi, àbí wọ́n ṣe gbẹ, ṣé kí n bá yín sòótọ́ ọ̀rọ̀? Ẹkún ilé tàwọn ènìyàn nìyẹn. Ẹ̀yin lẹ mọ̀ tẹ́ ń kùn nínú. Mi ò wá lé mi wá kálẹ́lúyà, mi ò wá lé ẹ wá ṣe láìláì làlá, ò wá lé mi wá kálẹ́lúyà, mi ò wá lé ẹ wá ṣẹ̀ṣẹ̀ ṣe. Ẹ̀jẹ̀ tó dẹ́ pa ọjọ́, ẹ̀jẹ̀ tó jọ pa wá pọ̀ bí ẹbí ní kájọ keep nínú ẹbí mi nìyẹn. Now, nínú ayé, ẹ̀jẹ̀ tó jọ pa wá pọ̀ bí ọkùnrin ní kájọ fi flow, ẹ̀jẹ̀ tó jọ pa wá pọ̀ bí obìnrin ní kájọ fi flow. Whenever you go against your people because of your religion, you are a bad person.
No scripture that says you should go against your fellow man. Ẹ̀sìn wọn ni wọ́n ní kẹ́ ẹ go against ẹ̀sìn wọn, tọ́dọ̀ ní kẹ́ ẹ go against ìdẹ̀rẹ̀, kó o má bá wọn ṣe ni, kì í ṣe pé kó o má bá ẹni yẹn ṣe. Get sense. Ẹ má da yẹ́rù, ẹ má dà lóru. Don't destroy this country. Ẹ jẹ́ kí gbogbo ìrìn àjò wa kó lọ smoothly. Ọlọ́dún ń ṣọdún, àwọn náà ń ṣọdún wọn. Má wò wọ́n bí ẹni tí ò ráyé wá, má wò wọ́n bí ẹni tí ò jẹ́yàn. Ṣé bẹ́ẹ̀ náà ni gbogbo ẹni tó ṣọdún iléyá ní gbogbo àgbáyé ò ní làákàyè ni? Ṣé bẹ́ẹ̀ náà ni gbogbo ẹni tó ń ṣe Christmas ò ní làákàyè ni? Tó bá di ọdún iléyá, tọdún iléyá bá ti ń kú ọ̀sẹ̀ kan, oṣù kan báyìí, gbogbo ìsọjí tẹ́ ẹ máa ṣe, ẹ máa máa condemn ẹran, condemn gbogbo ẹ̀, condemn gbogbo ìrìn àjò, ẹ máa condemn gbogbo ohun tó ní ṣe pẹ̀lú ọdún tó ń bọ̀ ẹni. You will never have a space to create anything that is called love. Likewise, àwọn náà, bí Christmas bá ti ń bọ̀ báyìí, lẹ́ máa máa gbọ́ àwọn wáàsí lóríṣiríṣi, bí ó ṣe jẹ́ ọjọ́ òbí yẹn, bí ó ṣe jẹ́ pé ọjọ́ yẹn kọ́ lọ́jọ́ òbí, bí ó ṣe jẹ́ pé igbá kan, ẹ máa máa bà ọjọ́ jẹ́ fúnra yín. Ó jẹ́ ohun tó yà mí lẹ́nu lọ́jọ́ tí mo rí Dubai tí wọ́n celebrate Christmas. Ó jẹ́ ohun tí mo pohùn réré ẹkún fún Nàìjíríà sí lọ́jọ́ tí mo ṣe kíni, lọ́jọ́ tí mo rí Dubai tí wọ́n celebrate Christmas, àwọn Emirates. But we here, ìgbà yẹn lẹ máa máa lé àwọn ọmọ yín wọlé, ìgbà yẹn lẹ máa máa lé àwọn ọmọ yín wọlé, kọ́ máa jẹun. Ọmọ yín dẹ̀ wà ní Kristẹni, ìyàwó ẹ̀ yá, ìyàwó ẹ̀ ó yáwó, ìyàwó ìwọ àfà ó yáwó lọ́wọ́ Kristẹni, ìwọ Kristẹni ó yáwó lọ́wọ́ ìyàwó aláàjì. Owó tí wọ́n kó wá fún ẹ, tí wọ́n wá yá ẹ láti company yẹn, Kristẹni ló kó wá, Mùsùlùmí ló kó wá. Ẹ̀ ń bára yín ṣe lórí ọrọ̀ ajé, ẹ̀ ń bára yín tajà lọ́jà, ẹ̀ ń bára yín lo ìfẹ́ lọ́jà. Tẹ́ ẹ bá ti wá gbọ́rọ̀ ẹ̀sìn báyìí, gbogbo ìrìn àjò yín máa máa dàrú nínú ẹ̀sìn. Ṣẹ́yìn lẹ́nu Islam ni? Ṣáwa la ní Christianity ni? Wọ́n fi júwe ọ̀nà ọ̀run fún wa ni. Kò dẹ̀ sẹ́ni tó. Mo fẹ́ béèrè question kan lọ́wọ́ yín. Gbogbo àwọn ṣéwù tó ti kú, ibo lẹ́mọ̀ tí wọ́n wà? Don't deceive yourself. Gbogbo àwọn Apostle Ayọ̀ Babalọ́lá tó kú, Bàbá Àbíyè tó kú, Babájídé tó kú, bàbá ọlọ́ ẹ ẹ kí náà ti ń porúkọ ẹ̀, àwọn bàbá bàbá wa, àwọn agbọ́jésù, sorry, network yẹn ni. Àwọn bàbá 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 tó ti kú, Babalọ́lá tó ti kú, ibo ló wà? Àwa tá a ṣe wà nù CAC. Bàbá Kíndàọ̀mí tó kú, ibo ló wà? Àwa tá a ṣe wà ní Redeem. Àwọn bàbá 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 tó ti kú, ibo náà wà? Ibo ni wọ́n ti ṣílẹ̀kùn ọ̀run tí Babalọ́lá sọ fún wa pé òun ti dọ́run? Ibo náà ti ṣílẹ̀kùn ọ̀run tí Bàbá Àbíyè sọ fún wa pé òun ti dọ́run? Gbogbo àwọn tó ti kú, ó yẹ ká ti ní record ọ̀run. Ó yẹ kí wọ́n ti ṣí ilẹ̀kùn ọ̀run báyìí, kí wọ́n sọ fún wa pé ibi tèmi wà lélẹ́yìí o. Mo mọ̀ pé àwọn bàbá yẹn máa máa gé kajẹ pé bọ́n ṣe ń ṣẹ̀sìn kọ́ la ṣe ń ṣe. Mo mọ̀ pé àwọn ṣéwù kan máa máa gé kajẹ lọ́run pé bọ́n ṣe ń ṣe kọ́ lẹ̀ ń ṣe. Wọ́n dẹ̀ máa dúró de everybody. Gbogbo wa máa padà dọ́hùn, a máa wá padà kábàámọ̀ wípé gbogbo ń tá a gbélé ayé ṣe láyé pátá, selfishness la fi ṣe. It's not because of anything, not because of God. Tí wọ́n bá ti kọ́ cathedral, gbogbo ẹni tó ń bẹ nínú pákó, Ọlọ́run ò pé. Bí wọ́n ò bá tí kúrò nínú pákó, gbogbo ẹni tó kọ́ cathedral, ògùn náà ṣe. Bí ẹ̀sà, I ordain my wife as MIS, Mother in Israel. Pastor kan sọ pé ẹni tó bá ordain ìyàwó ẹ̀ kò lè rọrùn wọ̀. My dear pastor, you don't get what you are saying. You don't get what you are saying. So ò bá lọ sínú Bíbélì, kó lọ mú Deborah aya Lápídótì jáde tó síwájú ogun lọ fún àwọn ènìyàn. And most of you is what you are doing secretly, òun lẹ̀ ń sọ níta bí ìgbà tó yẹ pé kí n ṣe òun lẹ̀ ń ṣe. If I ordain my wife, mi ò lè rọrùn wọ̀. Where is it in the Bible? If I ordain my wife, mi ò lè rọrùn wọ̀. Where is it in the Bible? Tí n bá lo private jet, àwọn bàbá tó bá lo private jet, carry on, father. Ìwọ tó oníjọ, just only one branch, the second bẹ́ẹ̀ branch bíi mẹ́rin ló ní lábẹ́ headquarter ẹ̀. Tó bá máa fi rìnrìn àjò 30 minutes, 1 hour, 2 hours láti bí síbẹ̀ yẹn, ó ti débi tó ń lọ. Ó wá fẹ́ fi lọ máa wé àwọn bàbá tó yẹ pé all over the country ni wọ́n ní branch sí. So ó ṣe expect kí wọ́n dé airport, kí wọ́n ṣẹ̀ṣẹ̀ máa tò fún, kí wọ́n ṣẹ̀ṣẹ̀ máa line up nígbà tí program ti fẹ́ start. So wọ́n ní program lamẹ́ríkà, wọ́n ní program ní UK ní the same day. Why can't you get sense, man of God? Kí ló dé tí a why are you preaching out of your own selfishness? Why are you preaching at the podium of the Lord out of your own greedy? Because you want people to listen to you, you are condemning each other. Mo ti ó ti wá dé stage tí mo rí pé gbogbo àwọn bàbá, tẹ́ ẹ bá ti dókè, mo gbàdúrà gbogbo àwa tá à ń bọ̀ lẹ́yìn ká má ṣe irú mistake yẹn. Tẹ́ ẹ bá ti dókè, ẹ máa ń condemn ara yín. Someone is saying, if you see anybody that buy private jet, if you see heaven, anybody kìnìkan kìnìkan. Ìwọ ò ṣe sọ wípé gbogbo ẹni tó jáde nínú ẹbí, ẹni tó ń lo mọ́tò 25 million tí ẹbí ẹ̀ míì ń lo kẹ̀kẹ́, ó ṣe sọ pé kò ní rọrùn wọ̀?
Ẹni tó ń lo mọ́tò 45 million tí ẹbí ẹ̀ míì tí gbogbo ọjà nu ṣọ́ọ̀bù ẹ̀ ò pé 50,000, ó ṣe sọ pé kò ní rọrùn wọ̀. Ó ṣe jẹ́ pé ẹ̀yin Kristẹni lẹ máa ń takù ara yín. If you see anybody that built a tangible house, ohun tẹ́ máa sọ ni pé ìrìn àjò ẹ̀ kò dáa, oògùn ló lò, igbá kan ló ṣe. You just condemning each other here and there. Why are we like this? Why are we like this? Why are we like this? Tẹ́ bá ti rí ènìyàn tó bá ti ṣe kíní kan, mi ò gbọ́ rí láyé mi. If you ordain your wife, if you any minister that ordain your wife, ìkíní kan kíní kan, any minister that ordain, ẹ kò sí wàhálà ń gbà ẹ. If I ordain my life, ìwọ ló ní ticket ìjọba ọ̀run lọ́run ni. If I ordain my wife, ìwọ ló ní. Should I tell you the truth? It's my own wife that brought me to Christ. Ìyàwó tèmi ló invite me fún Christ, and I ordain her just of recent as MIS. So if I ordain my wife, so what is your own business? If your ministry doesn't allow you to ordain your wife, then face forward. Gbogbo ènìyàn, everybody ló ní hierarchy tó máa follow. Anytime God calls you, He will surely give you an hierarchy, something you will follow as guideline. But no, guideline oní guideline lẹ máa máa lò. Ìwọ ò lo ìlù nínú church ẹ, gbogbo ẹni tó bá ń lo ìlù, ọ̀run àpáàdì ló ń lọ. Ìwọ ń lùlù, gbogbo ẹni tí ò bá lùlù, ọ̀run àpáàdì ló ń lọ. Wọ́n ń gba offering, àwọn kan ò kí ń gba offering, gbogbo ẹni tó bá ń gba offering, ọ̀run àpáàdì ló ń lọ. Gbogbo pastor tó bá ní close to 500 million l'account, ọ̀run àpáàdì ló ń lọ. Pastor tó bá ní kinní kan kinní kan kinní kan. Is that preaching? Are you sick? Are you sick? So definitely, you, that man of God that is talking like that, if so, gbogbo as you have a lot of members, definitely you are not going to heaven, because nínú Christianity lẹ́ máa ti rí ẹni tíjọ ẹ̀ òkun, á ní ìjọ tí òkun lọ́lọ́run wà. Ẹni tíjọ ẹ̀ kún, á ní ìjọ tí òkun, Ọlọ́run ò sí ńbẹ̀. Whenever you are still struggle tó ò tí ì ní crowd, wọ́n á sọ fún ẹ pé Ọlọ́run wà lọ́dọ̀ tiwọn. Tó bá ti ní crowd, ẹni tó ní crowd ẹ lóògùn ló ṣe. Christianity Nigeria, we need to get sense. Ọpọlọ wa ń ṣàìsàn, a ò mọ̀. Ọpọlọ wa ń ṣàìsàn, a ò mọ̀. Ṣé ẹ̀mí mímọ́ ló dẹ̀ máa ń pè yín jókòó? Ẹ̀mí mímọ́ á dẹ̀ pè yín jókòó báyìí. Ẹ̀mí máa pè yín jókòó. Tó bá ń draft message yẹn, á dẹ̀ ní kó máa sọ rubbish, kó máa sọ jargons. Ṣáwa náà kì í jókòó draft message ni? Ṣáwa náà kì í draft message ni? Màá dẹ̀ máa gbọ́ message, màá dẹ̀ máa wò títí pé, ah, thank God for social media tó jẹ́ ká mọ ibi tí gbogbo ayé ti dàrú, because tí o bá sí social media, you can never see any place tí wọ́n ti ń yí àwọn ènìyàn lọ́kàn padà sí aburú báyìí. Then ìyẹn bẹ́ẹ̀, Àgbàlá Gabriel, I just want to say something about that. Maybe bóyá no another program, because mi ò fẹ́ kí program yìí pẹ́. Màá ṣe program yẹn, màá ṣe program mi fún Àgbàlá Gabriel, màá ṣe program mi fún, màá ṣe program mi fún. But ohun tí mò ń try láti sọ ni wípé ẹ jẹ́ kí gbogbo àwọn bàbá bàbá kẹ́ ẹ lọ foríkorí. Ẹ̀yin lẹ̀ ń destroy wa, ẹ̀yin lẹ̀ ń pa wá, ẹ̀yin lẹ̀ ń run wá, ẹ̀yin lẹ̀ ń bà Christianity jẹ́. Gbogbo Christendom ohun tó dà lé ní ẹ̀yin bàbá ilẹ̀ destroy many things. When you rise, abájọ tọ́lọ́run ò fi gbẹ́ lómi ìga, because ó mọ̀ pé ìwíkúwìí ló máa máa wí lókè, and whatever you say at the top will surely affect àwọn tó ń bọ̀ lẹ́yìn, because they will see you as if pé àwọn protocol tó follow nìyẹn tó fi débi tó dé yẹn, not knowing that pé ìwíkúwìí ló ń wí lọ́hùn. May the Lord give every one of us the grace of God to get to the top, so that olúkúlùkù á lè máa sọ tiẹ̀. No regulation, no nothing, no. Kò tí ẹ̀ sí ohun tá à ń follow as Pentecostal. Àkànṣe jẹ̀gàn jẹ̀gàn, júrujùru, bẹ̀rẹ̀bẹ̀rẹ̀, bárabàrà, rúnrún. Ẹ wo gbogbo ẹ̀yin viewers, God bless you. Ọlọ́run á ràn wá lọ́wọ́, Olúwa ṣàánú fún wa. God bless you.